Àìláròjinlẹ̀ ó máa ń báyé ẹni jẹ́. Ká tó hùwà kan láyé, ó yẹ kí a rò ó re. Àìláròjinlẹ̀ láyé ó máa ń báyé ẹni jẹ́. Ká tó hùwà kan láyé, ó yẹ kí a rò ó re. Mo lè ṣe ohun tó wù mí, mo lè hùwà tó wù mí o. Ó ti gbàgbé wípé ayé yìí ò lọ bí ó pa ìbọn. Àti mo lè ṣe ohun tó wù mí o, mo lè hùwà tó wù mí o. Ó ti gbàgbé wípé ayé yìí ò lọ bí ó pa ìbọn. Àtòrí láyé ó lọ sí wá sẹ́yìn. Ká tó ṣohun kan láyé, ó yẹ kí a rò ó re. Àìláròjinlẹ̀ ó máa ń báyé ẹni jẹ́. Ká tó hùwà kan láyé, ó yẹ kí a rò ó re. Mùkúlùmùkẹ́ ìjọ ọlọ́mọ mo fẹ́ bá wọn jó. Mùkúlùmùkẹ́ ìjọ ọlọ́mọ mo fẹ́ bá wọn jó. Yeah. Àbíyamọ tọ́mọ rẹ̀ lọ́nà tí ó tọ́ o, tó bá dàgbà tán yóò fún ọ nísinmi. Tọ́mọ rẹ̀ lọ́nà tí ó tọ́ o, tó bá dàgbà tán yóò fún ọ nísinmi. Orí ló mọ bí tẹ́sẹ̀ rẹ̀ o, ìwà tá a bá hù láyé ni yóò sọ túnbọ̀ tán wá. Orí ló mọ bí tẹ́sẹ̀ rẹ̀ o, ìwà tá a bá hù láyé ni yóò sọ túnbọ̀ tán wá. Àìláròjinlẹ̀.
Hello, hello, hello there. Ẹ jọ̀ọ́, ta ló ń sọ̀rọ̀? Fóònù ọkọ mi nìyẹn. Ẹ fóònù ọkọ mi nìyẹn, ta ló ń lo? Ẹ ta ló ń sọ̀rọ̀? Ẹ ní sùúrù, níbo ni? Right off kẹ̀, right off kẹ̀. Ẹ mo ẹ ní sùúrù, ọkọ mi kọ́. Níbo mo ní kí n máa bọ̀? Mo dáràn o, mo ti dáràn, mo ti dáràn. Ah! Nǹkan ti ṣe mí o. Nǹkan ti ṣe mí. Ọkọ mi, ọkọ mi ló máa ṣe. Ọkọ mi ló máa ṣe. Wọ́n ní right off. Nǹkan ti ṣe mí. Nǹkan ti ṣe mí. Ó yá, ó yá, kí mọ́tò, kí mọ́tò, kí mọ́tò. Ẹ lọ́mú kí mọ́tò, kí mọ́tò, kí mọ́tò.
Àbẹ́ ò rí pé ilé ayé lé. Ohun tá a bá ṣe la ó kẹsàn-án rẹ̀ bó dọ̀la o. Àṣegbé ò sí mọ́ o, àṣepamọ́ ló kù o.
Ẹ jẹ́ kó rí yín pé kẹ́ fúnra yín packaging gidi yìí. Ẹ má lọ dára nígbà pẹ́ tí iná mú o. Ẹ jẹ́ kó rí yín pé o. Ẹ má jẹ́ kí n ṣòwò ṣọ́ọ̀tì o.
Ah, Monito.
Ẹ Mama Gold.
Má bínú pé mo keep ẹ waiting, mo attend sí àwọn customer.
Mama Gold.
Ẹ káàsán ma.
So you were saying?
Ẹ àwọn ọmọ tẹ sọ pé kí n kó wá, àwọn ni mo ti supply wá yìí. Ẹ rí i pé ó ní packaging. Ẹ dìde kẹ ró kí ní ìkéde kọ́ mọ̀ pé ẹ wà ń bẹ̀.
Hey! Sit down. Kí ni kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Àwọn ọlọ́dà. Ṣé wọ́n sọ fún yín pé ẹ fẹ́ wá tata bíbá yìí? Àbí bíbá ìjọba tó ti ń ta pure water? Kí ló kó sí? Black and black, orange on orange, blue on blue. Ní kí ni? What's that?
Màá bẹ̀rẹ̀ ṣé wò mí.
Shut up. The very next time tó bá sọ pé o fẹ́ mú àwọn ọmọ wá fún mi, o ò lè mú àwọn riffraff wá bá mi now. They are too dirty.
But ma, tó bá fún one try, ẹ máa mọ̀ pé ẹ ṣe lójú.
Hey, shut the fuck up. Go and clean up. Rubbish. Don't try this next time. You guys look disgusting.
Máa kó wọlé mi, máa ní máa ń jà gan ma.
Ẹ kó sì dìde jàre, ẹ̀yin black market. Ẹ kó sì lọ jàre.
No, ṣẹ́jọ́ wa ni àbáwọn náà mọ̀ nǹkan tó dáa.
Ṣé kí ni?
Jọ torí Ọlọ́run mọ̀ tó dáa. Ìyọ̀nà méjì ò lè jẹ́ wá fún wa lówó mọ́tò.
Kí ni? Kí n fún yín lówó tó?
Ó máa fún wa lówó mọ́tò. And next time tó bá máa pè mí sí, má pè mí sí òṣì bẹ́ẹ̀ mọ́.
Má sọ pé má pè mí, má pè wá sí.
Má tiẹ̀ pè mí.
Ẹ kó sì lọ àbórí ta yín.
Owó mọ́tò mi.
Ìwọ kan get out.
Ẹ kó wèrè lọ, ọmọ lákìlú máa gbé yín délé, ọmọ lákìlú máa gbé yín délé. Ẹ kó sì lọ, ẹ̀yin wèrè.
Ẹranko ni ẹ.
Ẹ̀yin wèrè àtọ́kùn má pa ọ̀nà ló máa lọ yìí.
Ọmọ pé mìíràn ní kí mú òfò, ọmọ pé nǹkan tó bá mú mi sọ fún ẹ pé ìrá o, ó ń jó irun òmíràn bá o mọ̀ pé mo máa kó èrè ẹ̀ báyìí, mo máa kọ̀ fún ìwọ ẹ̀rìn. Ilé tó ń wò yìí, wọ́n ti fi yáwó etí mi báyìí rà ni mo ti fi gbọ́ tí Ìyá ó bá ọ̀gá sọ̀rọ̀ lórí fóònù pé àwọn fún ẹ ní one month, one month péré. Òyìnbó gàrú fi sọ fún ọ̀gá. Ó ní one month ẹ̀fà case fún irú, ó ní ká fà case fún irú rẹ̀ yìí. Ó dẹ̀ mọ̀ pé tí ọ̀gá bá ti ń bínú, ìmọ̀ ranjú wọn bí bùfárò ni. Ọ̀gá ranjú one month ó sì kéré jù, one month ó sì kéré jù. Èmi mọ̀ pé ìgá ó máa ń yáwó o.
Ẹ ní sùúrù, èmi fàkẹ́tì. Èmi tó yẹ pé ó ti ní nǹkan kan tèmi ti bá ilé yìí múlẹ̀. Èmi ò lè kú mi o. Bóyá wọ wọ́n lè lọ sọ pé ẹ̀yìn kò lè náà gbà kún ẹ̀yìn wọ̀lú yìí. Ẹ ní físà.
Pósítà, pósítà, ráyéráyé ẹ̀, ráyéráyé ẹ̀ rà èmi náà ló sọ fún ẹ. Tí bèrà tó máa fi fọ̀n fún gbogbo ayé náà, má sọ fún mi pé ẹ̀yìn kúrẹ́ rà wá gbà wá sí irú ìmọ̀. Ọmọ yìí pé àwa ìmọ̀ ègùn, àwa ara rẹ̀ kó. Yes, àwa ara rẹ̀ kó. Èkó yìí, Èkó ìrè bàbá wa rìn.
Ègùn ló lè kó.
Àwa ara rẹ̀ kó.
Ogun ìdààmú gan tó wá sẹ́kọ̀ọ́, wọn ò rí nǹkan kan ṣe. Ká tó wá sọ pé ẹ̀yin ègùn ẹlẹ́wàá wá sẹ́kọ̀ọ́.
Wàláì.
Torí tọ̀rọ̀ pé wọ́n ní kéèyàn kankan pé kọ́ wọ́n fi ilé yáwó àbí kí lọ́nà sọ. Irọ́ pátápátá gbá àlàbà bẹ́ẹ̀.
Ṣebí o ti fi eré náà, o ti bá dá májẹ̀mú. Wo ṣebí ìyá ọ̀gá rán sí síbẹ̀ yẹn, ìyá bàbá ọ̀gá rán sí síbẹ̀ yẹn. Tó bá jẹ́ pé òrè kúrò nínú eré ìráàyè o ti dá májẹ̀mú. Ibi ẹgbẹ́ ìyá ọ̀gá mẹ́rọ máa gbẹ̀yìn ayé ẹ̀ sí rìn yẹn.
Ibi tèmi máa gbẹ̀yìn sí ni.
Ẹgbẹ́ ìyá ọ̀gá bàbá.
Ó tẹ́ mi lọ́rùn.
O fẹ́ kúrò ní.
Ó tẹ́ mi lọ́rùn. Ó tẹ́ mi lọ́rùn.
Ọ̀yá.
Wá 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 lẹ́wàá kú ònú ilé yìí. Kò sí èèyàn náà tó lè ṣe mí nígbà.
Pósítà òfófó ni mo ṣe fún ẹ, òfófó ni mo ṣe fún ẹ.
Ṣé ń gbọ́nu lé mi?
Ah, mo ṣèké dára, mo ṣèké gbàgbé.
Kò sí wàhálà. Ìròyìn tó mú wáyé náà ìròyìn ẹlẹ́jẹ̀ ni. Ìròyìn ẹlẹ́jẹ̀. Wọ́n fẹ́ talé, wọ́n talé, wọ́n fowó yálé. Irọ́ ni.
Pósítà wọn ò ta wàhálà ìrọ̀rùn mo pa ó yá wà lọ jẹun. Òròsì òròsì òròrí burúkú ọba kó bá mi. Mo sọ fúnfún rà sí òde ń pariwo.
Láyé ó yẹ kí a róore, àìláròjinlẹ̀ ó máa ń báyé ẹni jẹ́ ká tó hùwà kan láyé.
Feels good to be home though.
Ẹ kẹ̀lẹ́, ẹ káàbọ̀.
Yeah, no way like so.
Ọ̀rọ̀ pọ̀.
Bàbá o, ẹ ti wá fáìtì o.
How you doing? Excuse me.
Ọlọ́run wá gbọ́ o.
Ṣé mi ò fine tẹ́lẹ̀ ni?
I wonder o.
Ẹ mọ̀ pé kẹ́ ẹ tó lọ ọ̀hún, àwọn ibì kan wà tó dúdú, àwọn black spot, black spot ó wà gbogbo ẹ̀, ṣùgbọ́n ní ìsìn ìyàtọ̀ wà. Ẹ dàbí ẹja àròtọ́ sẹ́ẹ̀mú kúrò ní omi, ara ẹ̀ ó mọ̀ dán ni.
It's fine. Mọ́mì, ẹ jọ̀ọ́ kí lẹ̀ ń fún ọ̀rọ̀ pọ̀ jẹ?
Is it? Owó mi ni. Yeah.
Ọ̀rọ̀ pọ̀, o ti ń jí owó mọ́mísí àbí?
Ọlọ́run mọ̀ jẹ́ ẹ lè rọ̀yọ̀ kó jalè nígbà tí ìsèpò orí ibú lẹ́gi mọ́. Ẹ wo bí sẹ́rí, ẹ mọ̀ pé téèyàn bá ti pẹ́ tó ti ń fara yí olówó, tó ti ń fara yí olówó, àwọn ọlọ́mọ yọ lára tiẹ̀ náà.
It's all good, it's really hot.
You talk too much.
Mommy, mommy,
Lọ kó àwọn ẹrù tó kù wọlé.
Ṣe bẹ́ẹ̀ mú nǹkan bọ̀,
I'm all Gbé bá gbogbo àwọn.
Ah!
ẹ mọ̀ jẹ, ẹ jẹ́ ń gbélé lọ, màá lọ kó yòókù.
Ah! Wàhálà pọ̀. Oh my God.
Mùkúlùmùkẹ́ ìjọ ọlọ́mọ mo fẹ́ bá wọn jó. Yeah. Àbíyamọ ó máa ń báyé ẹni jẹ́ ká tó wà kan láyé, ó yẹ kí a róore. Do it well because you don't know tomorrow. Ẹ ṣe eré torí kò sẹ́ni tó mọ̀la. Do it well because you don't know tomorrow. Ẹ ṣe eré torí kò sẹ́ni tó mọ̀la. Ẹ ṣe rere kó bá lè yẹ wá.
Ah! Sister, ẹ káàsán ma. Ai, tó mẹ́ta sọ àti ti yẹra mà. Báwo ni? Fine, mo wà okay.
Bímbọ́lá, kí ló ṣe ẹ́ báyìí? Kí ló ṣe tó kàn rìn kiri gbogbo àdúgbò? Ṣé wàá okay?
Sister, it's a long story.
Long story. Ṣé o mọ̀ nǹkan? Bọ́ sínú mọ́tò, a máa máa sọ yòókù.
Mùkúlùmùkẹ́ ìjọ ọlọ́mọ mo fẹ́ bá wọn jó. Yeah. Àbíyamọ sọmọ rẹ̀ lọ́nà tí ó tọ́ o, tó bá dàgbà tán yóò fún ọ nísinmi. Sọmọ rẹ̀ lọ́nà tí ó tọ́ o.
Oníkálukú àbíjẹ lára.
Well, anyways, ẹ jẹ́ ká pa gbogbo ìyẹn tì. Sórí gbogbo ètò ṣẹlẹ̀ sí ẹ yẹn, ó ti di àfìsẹ́yìn. That is in the past right now. Sórí èmi tó ń wo yìí, mo ń ṣe ẹni tó mọ̀ tẹ́lẹ̀ lójókòó síwájú ẹ̀. Èmi gangan ni wọ́n pè ní Mama God. Ṣó yẹ? Sórí bí gbogbo báyìí ṣe tóbi tó, èmi gangan lọ́lọ́run jogún ẹ̀ fún. Yes. Mi ò fẹ́ kó ronú rárá o, kó má lọ máa rò pé ẹ that is the end of the road. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ life ẹ the moment tí mo fi ojú mi kàn ẹ́. Ṣùgbọ́n mo máa jẹ́ kó bọ́ sínú ọlá. Wàá bá ẹgbẹ́ pé ó máa meet àwọn èèyàn, àwọn tó lórúkọ, àwọn tó lówó, àwọn influential people. Ìwọ gan máa rí life ẹ ní next 1 or 2 weeks wàá change. Jẹ́ ká tiẹ̀ fi yẹn sí, kí ló fẹ́ mu?
Anything, eh?
Tiwa! Bá a mú, ṣó máa mú Smirnoff Ice àbí malt?
Ó wà okay.
Ok, bá a mú Smirnoff Ice. Ó tutù o, àti glass cup. Pẹ̀lẹ́.
Ẹ ṣé gan ma.
Just feel at home, relax. I am here for you.
Ìwà tá bá wù láyé ni yóò sọ túnbọ̀ tán wá. Orí ló mọ bí tẹ́sẹ̀ rẹ̀ o. Ìwà tá bá wù láyé.
Ọmọ ọlá, ọmọ gúrú bàbá pọ̀n.
Hmm? Mami, is that yẹ ọmọ guru baba come?
Ọmọ gúrú bàbá pọ̀n.
Pọ̀n, okay. No, not come.
Thousands.
Okay.
Ó dáa kí òbí bímọ kó tọ́ ọmọ. Tóbi bá ti wá bímọ tó tọ́, kò sí nǹkan kan tó kù ju pé kó jèrè ẹ̀ lọ. Àwọn Yorùbá sọ pé tọmọdé bá tó lọ́kọ, ó máa ń lọ́kọ. Tọmọdé bá tó ládàá, ó máa ń ládàá. Ọkọ mi. At least mi ti rí anybody kan sọ pé, "Ah, good afternoon ma, I'm here for Ọlátúnjí." Ọjọ́ dé ti ń lọ.
Tó bá jẹ́ yẹn lẹ fẹ́ rí, wò ó, àwọn àmì ẹ̀fọ́ Látúnjí wọ́n pọ̀ bàjẹ́. Ẹ wò wọ́n ní DM mi, wọ́n pọ̀ bí, and again orí street náà pọ̀ sí, mọ́mí.
Èmi tí rí.
Majority of those girls wọn ò ní nǹkan ṣe. Tó bá jẹ́ pé àwọn àmì ẹ̀fọ́ Látúnjí tí bá ní kán máa wálé, mọ́mísí man, you're going to see too many of them. Tẹ́yìn gan ò ní lè choose. You understand? But tó bá jẹ́ pé nǹkan tẹ́ yẹ pè mí yẹn, mo mà mi ò rò bọ́rọ̀ wà bí nísìn.
Ah.
Nísìn. Ah, ẹ wo gbogbo mo lọ kàwé tí mo lọ school lọ́hùn yẹn, mo padà sí Nàìjíríà kí wá ṣe kí ni, kí wá jayé ni ọ̀rọ̀ obìnrin tẹ̀ ọ̀tẹ̀ ṣe mí sìn pé màá rí báwọ̀. Ah, mommy, are you tired of seeing me?
Ìwọ wo wedding ọ̀rẹ́ mi tá lọ ní last time. Àwọn èèyàn wá ń béèrè lọ́wọ́ mi pé ìgbà wo la fẹ́ ṣètò Ọlátúnjí, ṣe bó sì wà lára, ó ti dé sí Nàìjíríà. At least by now, ó yẹ ká ti máa ṣe preparation.
Ẹ bá mi sọ fún wọn pé tí time bá ti tó, Ọlátúnjí máa jẹ́ kẹ́ mọ̀, èyí máa sọ fún.
But this is the right time there.
Mummy, ẹ wo bó ṣe ráyè tẹ lọ́wọ́ yìí sí. Ẹ ọmọ bọ́ yìí ṣeré mọ́ra lórí street. Mummy, ẹ má yẹ kí n lọ kánjú lọ gbé àwọn ọmọ tó yẹ kó máa frustrate, máa choke tó yẹ pé láìpẹ́ láì jìnnà wọn ò ní jẹ́ kẹ́ ẹ wá sílé mi gan. Ẹ̀hẹ́n, ẹ ní fẹ́ kí n fẹ́ rí ọjọ́ ti yé yín.
I understand. Yeah.
Ẹ̀hẹ́n, so based on that.
But there,
Mummy, ah, mo fẹ́ lọ rí àwọn ọ̀rẹ́ mi, so ẹ jẹ́ kí n lọ dress up. Yeah, mommy.
Látúnjí. Ah, Ọlọ́run. Ó ṣàmà níyàwó náà ni. Mi ṣá gbọ́dọ̀ sọ pé kí n bá wáyàwó. Látúnjí.
Àìláròjinlẹ̀ ìjọ ọlọ́mọ mo fẹ́ bá wọn jó. Yeah. Àbíyamọ sọ́mọ rẹ̀ lọ́nà tí ó tọ́ o. Tó bá dàgbà tán yóò
Hello, Mama Gold.
Jọ mi ti dé ibẹ̀ yẹn sìn.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, Ọlọ́run mo fi bẹ̀ yín, ó máa tó dọ́dọ̀ yín láìpẹ́. Ṣẹ gbọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ẹ jọ mi ìfẹ́ pẹ́ jọ torí Ọlọ́run má pẹ́.
Yes sir, yes sir.
All right, all right, o ṣé, o ṣé gan.
Ìwà tá bá wù láyé ni yóò sọ túnbọ̀ tán wá. Orí ló mọ bí tẹ́sẹ̀ rẹ̀ o.
Ẹ káàsán sister. Ẹ káàsán ma. Ẹ má bínú, ṣé mi pẹ́?
Ẹ ò pẹ́, tó bá wá fẹ́ pẹ́ ńkọ́?
Ẹ má bínú, mò ń kánjú bọ̀ gan ni.
And again, jọ, ṣé bó ṣe fẹ́ lọ síbi tó ń lọ náà lélẹ̀? Ah well, whatever, anyways, ṣeré nọ́mbà tó máa pè nìyẹn. Tó bá ti dé ìyànà pàjá, kó pè wọ́n kó júwèé ibi tó ń bọ̀ fún un.
Alright.
And make sure o change aṣọ ẹ kó tó lọ o.
Ó dà máa ṣe.
Ṣe kí aṣọ gbọ́.
Okay, máa ṣe.
Alright.
Mama Gold. Ṣé ọmọ tẹ fẹ́ gbé lọ bá ṣé ẹ ṣọ́ nǹkan mọ̀ ṣé ó lè lọ ṣiṣẹ́ tẹ́ni kó lọ ṣe yẹn ṣá?
Ó rí bóyá rí ni, ó smart, ó slim, ó school daughter mi now. Ó mọṣẹ́ ṣe dáadáa, kò ṣáà lè dára lẹ̀.
Ẹ bọ̀ jẹ́ ẹ̀ nǹkan tó wọ̀ náà.
Ó máa change kó tó lọ, ó ṣàgbọ́ngbà tí mo sọ fún un.
Ok o, tẹ bá sọ bẹ́ẹ̀ o.
And ìwọ kan ṣe wà okay?
Ah, wà okay.
O sọ pé o fẹ́ anything?
Ó fẹ́ kankan, ẹ mọ̀ pé tí bá ti rí yín báyìí, inú mi máa ń dùn ní. Ah, wà okay.
Come off it.
I dey always happy.
Ìwà tá bá wù láyé ni yóò sọ túnbọ̀ tán wá.
Owó ọ̀rẹ́ bó ṣe jẹ́ ni mo ṣe ṣàlàyé fún ẹ yẹn.
Orí.
Dẹ́yìn kẹ̀kan o, báwo la ṣe fẹ́ ṣe party ṣówó ẹ̀mí mọ́? Torí kò sí nǹkan tó fi gbajúmọ̀ ṣe ju pé kán ríyàn lórí ìjókòó, kán mọ̀ pé yàn tán, kán mọ̀ pé ó léèyàn. Tó bá ń wo wájú báyìí, kó rí wa. Tó bá ń wo ẹ̀yìn báyìí, kó sọ pé kí ló dé.
Dé. Sórí ọ̀rẹ́.
Ah.
Òótọ́ ló sọ ọ́. Alájà ìnáwó ìṣòwò ẹ̀mí mọ́.
Yeah.
Ah, èèyàn ni wúmà yẹn o. Àwọn òun fún ara ẹ̀ gangan tún mọ àwọn èèyàn.
Yes.
Mo mọ̀ pé tá a bá dé patí ẹ̀ lásán, Àwa gan a surprise.
If that should be the case, bẹ́ẹ̀ ká order bí aṣọ bíi 200,000.
Ẹ better.
Ṣé yẹn ti wá?
Better.
Hey darling. Welcome. Ọkọ màmí, I'm fine as you can see. Welcome.
Ẹ rà mọ́.
Ẹ̀ǹdí báwo ni?
Ṣé wàá okay?
Ó wà òkè, ìwọ náà ńkọ́?
Very well, very well.
Ọjọ́ mẹ́ta.
But kílẹ̀ tó sọ fún mi pé you are not coming home. No call, nothing, nothing. Why?
Mommy, I already thought you understand. Àwọn ọmọ máa ti yín pé mo lọ ṣe fàájì pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi ni.
Yes, I do.
Yeah, and I had fun, yes.
Like serious?
Yeah. But ó ti rẹ̀ mí sí, mommy. Mo kàn fẹ́ lọ relax.
Okay then.
Bí tó nǹkan bí ọwọ́ 10 alẹ́ yẹn. Mo fẹ́ Lọ sí club.
Lọ sí club. That's my son. Okay, dear.
Mama.
Ẹkùn ọkọ yẹ. So, ọ̀rẹ́.
Ọ̀rẹ́ mi, kò fọ́ ni o. Jọ, kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń happen?
Ṣé lórí ti party àbí taṣọ?
Lórí ti party wo mo bẹ̀ sọ? Ọmọ ẹ wọlé nísìn for good 3 days, ọmọ ẹ wà ń ta. Ẹ̀rù òde bá wọ́ òde jókòó. Ó tún wá wọlé sí, wọ́n sọ pé ṣé ó catch fun, ó ṣe kinní kan. That is too bad.
Mm-mm, that is American life for you. Ah ah. Ó sí lọ́hùn-ún, bó ṣe live life wọn nìyẹn.
Ah, no, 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 no. America la America o, Nàìjíríà la wà yìí. Báwo ló mọ ẹ̀kọ́ ṣe máa lọ for 3 days? Ó dẹ̀ jókòó, ọkàn ẹ̀ balẹ̀. No, no. Ah ah.
Ọ̀rẹ́ mi.
Wọ́n sọ fún pé nǹkan tó ṣe ò dáa.
Ọ̀rẹ́ mi, báwo lọ̀rọ̀ aṣọ? Ṣé 200,000 ti wà òkè pẹ̀lú ọ?
So are you telling me pé kí n má sọ anything about it again?
Exactly.
Alright, tó bá ṣe sọ, ẹ bàtà àti gèlè yẹn náà máa wà òkè. So 200 yẹn, mo rò pé ibi tí yẹn náà bá rìn dè, ah ah, ó máa wà ó máa.
Ṣé ẹ̀ máa kí mú Ọlátúnjí mi náà dání wá? Ẹ̀rí ìyá ẹ̀rọ mọ́.
Ah, ẹ ní ẹ ò kí ló kọ́
Olùmọ̀kẹ́ ìjọ ọlọ́mọ mo fẹ́ bá wọn nísìnyí. Orí ló mọ mi tẹ́sẹ̀ rẹ̀ o. Ìwà tá a bá wù láyé ni yóò sọ tún bọ̀ tán.
Wow. Ah, ah, how are you? Ṣé ìwọ ni mo ti ń bá sọ̀rọ̀ látọ̀dọ̀ Mama Gold? Oh, how are you? Wo mi, wọ́n ní Adébíṣẹ́ má ṣe àgbà òṣìkà àbí àgbà ọ̀lẹ náà pè pé lágbà òṣìkà bó ṣe rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Sorry sir, but Mama Gold ni wọ́n máa ń gbé ẹ máa fún mi níṣẹ́ ni.
Yes, iṣẹ́ kọ́ leléyìí, iṣẹ́ leléyìí, àbí ṣé ìwọ jọ o jẹ́ ṣẹ̀ṣẹ̀ dé ni àbí báwo?
Ẹ má bínú sí àkòyé mi.
Iṣẹ́ leléyìí, ibẹ̀ náà ló dẹ̀ ti máa rówó, àbí kí tún ni nǹkan tó ń sọ kò yé mi? Ó dẹ̀ lọ́dọ̀ Mama Gold ló ti wá.
Bẹ́ẹ̀ni sir.
Ah, ah. Jọ̀ọ́ bọ́ sí títí àlẹ́, ṣé oní kò yẹ kí ni òye?
Ẹ fi mí lè jọ, ṣé ìgbà wo ni gbogbo yẹn dé àríyá kò bá kí wọ́n.
Irú pálapàla wo leléyìí? Ẹ wá, irú rádaràda wo ni Mama Gold bá mi play? Báwo leléyìí bẹ̀rẹ̀?
Ìwà tá a bá wù láyé ni yóò sọ túnbọ̀ tán wá.
Mo jẹ́ ẹ̀rí ẹ̀ bóyá ọ̀gbọ́n bóyá slow alpha ṣé àwa tó ṣàṣàṣà.
Orí ló mọ bí tẹ́sẹ̀ rẹ̀ o. Ìwà tá a bá wù láyé ni yóò sọ túnbọ̀ tán wá.
Ah, ọmọ mi mo jẹ́ ìdí
Àìláròjinlẹ̀ ó máa ń ba ayé ẹni.
Ẹ mi nẹ̀. Ha, chief, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Ọlọ́run bá mo fi bẹ̀ yẹn jọ̀ọ́, ẹ má bínú. Mo máa make amendment right away. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, chief. Ah.
Mama, wetin happen?
Melody, o lè bí pé ọmọ wèrè tí mo rán lọ sọ́dọ̀ chief yẹn ó ti fuck up ṣá. Ah!
Mama God, if I dey tell you something, make you dey hear. Ṣe bí mo sọ fún yín? Mo sọ fún yín pé mo ní ọmọ yẹn ò ní lè ṣiṣẹ́ yẹn. Ṣe ti wá rí ń sìn.
Karo, jọ, ṣo lè sáré lọ sí ìyànà pàjá nísinsìnyí? Oya, orí ọmọ yẹn ó kọrin ni. Olórí burúkú ta fẹ́ tà láti help tí ò fẹ́ help ara ẹ̀. Ó yá, ó yá, ó yá, pé nọ́mbà yìí. Tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́.
Ọmọ mi kàró, mo jẹ́rìí. Ọmọ jẹ́rìí mo.
Tí bá gba ọmọ yẹn mú ṣá. Ó yá, ó yá, ó yá, ó yá. Ọ̀kadà ni kò gbé.
Kò sí wàhálà.
Chief, sọ fún ọ pé látọ̀dọ̀ Mama Gold. Ó yá.
Mama God, I tell you, èmi tí mo kọ́ ọmọ yóò máa fọkọ̀, mo mọ̀.
Olórí.
Ẹ bó ṣe rí. Èmi mọ̀ kọ́ ọmọ yóò lè ṣe.
Àròjinlẹ̀ ló dá ká tó wà kan sẹ́nikẹ́ni. Àròjinlẹ̀ ló dá o ká tó gbégbèsè kankan láyé.
Who is that?
Àròjinlẹ̀ ló dá ká tó wà kan sẹ́nikẹ́ni.
Abímbọ́lá. Bóòlù. Mọ́mì nǹkan?
Ẹ mọ́mì wà o.
Bó wà lára wọn ní ìsìn, sára ti mókun?
Ọ̀dọ́ ọ̀rọ̀ pọ̀ ń balẹ̀ díẹ̀díẹ̀.
Ọlọ́run kúkú fún wọn lálàáfíà. Pẹ̀lẹ́.
Àmín o.
Ohun tá ò bá rò dáadáa, ó lè kó bá ayé ẹni. Ohun tá ò bá rò dáadáa, ó lè kó bá ayé ẹni. Ẹ jẹ́ kí a rò re, ẹ jẹ́ kí a rò re. Kó tó dáwọ́lé, ó yẹ kí ó rò re.
Olówó orí mi. Filẹ̀ ọ̀gá wa.
You say, man? What's up?
Ẹ
Who's that man? Who's that girl?
ẹ ṣe ṣàgẹ̀.
Ọ̀rọ̀ pọ̀, kí ló máa ń ṣe é náà?
Ẹ̀ ń tẹ́ ẹ sọ òye mi ni.
Ta ló mọ̀ ẹ́ sí ọmọ tó wọlé sí?
Sọmọ tó wọlé nìsín, Bímbọ́lá ni, Bímbọ́lá.
Yeah. Bímbọ́lá Tinubu, I don't get.
Rárá, sẹ́rí ọmọ tó wọlé, ìyá àti ẹ̀ gangan ó ní ọ̀rẹ́ madam ni wọ́n mú wá sínú ilé yìí nígbà táwọn madam àtẹ̀yìn tẹ̀yìn ò sí Nàìjíríà. Wọ́n mú wọn wá pé kí wọ́n wá mọ̀ tún lè ṣe fún wa, pé kí gbogbo ilé mọ́ lọ dọ̀tí.
Okay. Okay.
Àmọ́ ńgbà tí Ọlọ́run ló mọ irú àìsàn tó kọlù yẹ́ ẹ̀ lójijì wọ̀. Ńgbà tára mọ́ mi ò wá yá nìsín, òun lòún wá assistance mọ́ mi tí fi ń tún lè ṣe.
So that means she's still very much around, right? Like, oyi mama wa dáadáa.
Gbogbo ìgbà ni ó mọ̀ wá, ọjọ́ mẹ́ta mẹ́ta ní wọ́n á tún lè ṣe. Àmọ́ o, tára ìyá rẹ̀ bá wá yá, a lè sọ o, kò tí ẹ̀ lè wá mọ́ tí ìyá rẹ̀ bá ti lọ.
Ó yẹ kí olóore àìláròjinlẹ̀ ó máa ń bayé ẹni jẹ́ ká tó hùwà kan láyé. Ó yẹ kí àròrè àìláròjinlẹ̀ ó máa ń bayé ẹni jẹ́ ká tó hùwà kan láyé.
Sẹ́yìn bá ti yẹn bá
Ó yẹ kí àròrè ìwà rere ló yẹ ká máa hùwà, ìwà tó dáa ló yẹ ká fi lélẹ̀ fáwọn ọmọ wa.
Ẹ stop jàre.
Ìwà rere ló yẹ ká máa hùwà.
Ẹ try ah.
Hold on, don't scream.
Ẹ fi mí lẹ̀ dá ìwé.
Ọ̀dọ̀ à ń ṣe bẹ́ẹ̀ ni pé stranger ni wá, kí ló ń ṣe ẹ́ wá náà?
Ẹ stop, ẹ stop.
No, má jẹ́ kí lè ṣe léṣe. Má jẹ́ kó ṣe, má jẹ́ kó ṣe léṣe, má jẹ́ kó ṣe léṣe.
Oh, ẹ fi mí lẹ̀.
Come on, kí ló ń ṣe?
Ẹ
Kí ló ń ṣe léṣe?
ẹ fi mí lẹ̀.
Kí ló ṣe náà?
Ha! Ẹ? Ọjọ́ wo ni o lè wọ̀ fún ẹ?
Madam, ẹ wo ọ̀rọ̀ tí mò ń gbọ́, mò ń gbọ́ ni mi ò tí ì gbà tó mọ̀ pé ẹ lè ṣe bẹ́ẹ̀ fáwà tẹ bá tẹ ní àwọn kan ṣẹlẹ̀. Ọ̀rọ̀ tí mò ń gbọ́ látìgbà tí ọ̀gá tí wọ́n ti lọ síbi tí Ọlọ́run ní bí ọ̀rọ̀ yẹn ṣe máa rí bó ṣe rí yìí. Mo wá gbọ́ wọ́n ní wọ́n mú ìwé wá sínú ilé yìí wípé kí gbogbo wa ká kúrò nínú ilé. Èmi ò ní kúrò nínú ilé yìí o, ẹ jẹ́ kó tètè mọ̀ o. Torí bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, ìran ẹyẹlé ni mí. Ẹyẹlé ò ń bónílé jẹ, kó bónílé mu, kó wá dọjọ́ òkú ẹ̀ kó yẹ rí. Gbogbo ibi tẹ́ ẹ bá ń lọ, àjọ ń lọ ni. Wọn ò tiẹ̀ lè lé wa.
Ó ṣe pósítà, inú mi dùn. Bó tẹ gbọ́ nǹkan kan nulẹ̀, kò dẹ̀ wá bí mi. Ìwọ ni kọ́kọ́ ló ṣáà ń ṣiṣẹ́ nulẹ̀, wọ́n pọ̀. Àwọn mìíràn ṣàgbọ́tọ̀ wá bí mi. Ó ṣe gan, mo really appreciate ẹ gan. Tó tọ́ ni lẹ́yìn ìgbà tí ọkọ mi kú tán, a ti ṣe tòkú, a ti ṣe gbogbo nǹkan ni mo ṣẹ̀ wá ń rí lẹ́tà pé wọ́n ní ọkọ mi fi ilé dúró ní bank.
Ẹ́ àwọn olóparọ́ lọ́gbà bàtàbàtà yẹn.
Pósítà wọ̀ purọ́ torí wọ́n kó gbogbo àwọn document yẹn wá, mo dẹ̀ rí. Bẹ́ẹ̀ ni. Wọ́n wá ní wọ́n máa fún wa bí oṣù kan kí gbogbo wa ṣàbọ̀tà nínú ilé ká àwọn máa lé everybody jáde. But mo ti ń try láti rí lọ́ọ̀yà wa ṣá, pé kó tẹ̀lé bá wa yọjú sí one bank ká mọ gbogbo ìgbésẹ̀ tá a máa gbé, tá a bá ṣàfihàn ojú kinní yẹn, kó má bàdà wá síta. Àdúrà yín náà ni mo ṣáà need ṣá.
Ẹ madam, ọ̀rọ̀ lọ́ọ̀yà tẹ́ sọ yìí, òun ni kẹ́ wá tẹ pamọ́. Níta àdúrà, àwa gba àdúrà, àmọ́ èèyàn rí lọ́ọ̀yà. Torí à bí èèyàn bá ní kí n kúrò níbí, bí ìgbà tí ẹ̀kọ́ fẹ́ pa mí sáyé ni. Ṣé kí n wá kúrò níbí yẹn sìn? Ṣé gbọ́dọ̀ ní kí n máa gbà lọ ní bàbá Èkó? Ó lè wá di bàbá Èkó, wọ́n á fún yàn ní káà kan lẹ́yìn kùlé, ìyá àjọ síbẹ̀. Bí ṣe ń wò mí, tí ó yẹ pé èmi tí mo ti bẹ̀rẹ̀ sí ní ṣako, mo máa ń sọ fọ́gà láti ìgbà tí mo ti ń bọ́gà ṣiṣẹ́ pé à èmi ibẹ̀ ṣe ń wò mí o, inú ilé yìí ni máa dàgbà sí, tí máa kú sí, tó ti máa máa ṣọ mi, tó ti máa ṣòkú mi, gbogbo àwọn ẹbí mi á wá wá, wọ́n á wá dá patí sílẹ̀ wá pé à ìyẹn náà sọ pé tí wọ́n bá sọ pé èèyàn lóyà, èèyàn lóyà sọ̀gẹ̀. Mi ì lè kúrò bí ẹ̀ tó bá ní kúrò bí àyà kúrò láyé fún mi ni.
Ẹ má ṣe pé ìpè yẹn ni ò dáa. Àwa náà ò léyìn, but ẹ má sọ pé bí lẹ máa gbó sí lẹ máa kú sí. Ẹ̀yin náà máa dàgbà dàgbà yìí ní ṣe gate man kù náà.
Ẹ ń tọ́jú mi.
Àyìn ò mean pé àwọn tọ́jú ní kí wá ṣe torí ẹ̀ ṣe gate man kú sínú ilé mi. Sọnù ilé ẹ̀ tó bá kọ́ ń gbá yín, ó ṣáà ní ṣe gate man kú sí ẹnu ọ̀nà ilé wa bí báyìí. Ṣé o ti yẹ? Wàá kọ́lé tiẹ̀, wàá dàgbà dàgbà nínú ilé tiẹ̀, obìnrin wa wá kú sí o. Tán wàá máa ṣọ́ ń bẹ̀. Ṣé o ti yẹ kí n ṣe nínú ilé wa ń bí?
Kéèyàn ara wọn lọ́ọ̀yà ni o. Torí mi ṣe ń wò mí, mi bá ilé dìde ń bí pé mò ń lọ bí kankan. Mi ò ní bí kankan tí mò ń lọ o. Mo ń lọ pokùnso ni àbí kí n gbóògùn jẹ. Sọ́ọ̀lẹ̀ lásán tí bá ti mú ẹni rí lọ nù.
Ó dáa, a yanjú ẹ̀. Máa lọ, ó dà pé mò ń gbọ́ gate. Pẹ̀lẹ́, o ṣé o, o kọ́ ọ̀rọ̀ mi.
Ẹ kó àtẹ̀mọ́ra, ẹ kó àtẹ̀mọ́ra. Wọ́n á lé mi kó mi. Bí bàtà èèyàn lé mi kó láyé mi.
Báwo ni?
Madam, madam.
Ẹ ẹ.
Ẹ wo, ẹ tètè bá lọ́ọ̀yà sọ̀rọ̀ ni o, kí n má kúkú bí mi kú. Ẹbí wo mi, mo ti sọ fọ́ gàrí. Téèyàn bá pa mí, mi ò ní gbà. Ní ká tó wá sọ pé kí wọ́n sọ pé kí n kú òǹlé. Ah! Mi ò lè kúrò o. Mi báyìí lè kúrò mi lọ pokùnso ni.
Ó sọ bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀kan.
Bí bá ti rí mi àti tàbá jọ wà báyìí, tàjọ pẹ́ fúnra wa, ó ti tó. Ah, pokùnso.
Ah, ní rírọ̀ ẹ̀. Bàbá ń tì í. Ọ̀tọ̀ ni kó tó wá, ọ̀tọ̀ ni kó tó ń sọ. Pẹ̀lú wóróworó lórí burúkú wo làbọ̀rọ̀ kú sínú ilé mi. Ah, ọ̀rọ̀ burúkú lẹ́nu ẹyẹ. Ó kóra ẹ lọ. Ọmọ ìdá. Wọ́n bá mi wá nǹkan tó tutù ní sórí.
Tó ṣohun kan sọ́mọ rẹ̀ lọ́nà tí ó tọ́ o.
Ó ga ọ́. Ìyàwó. So ẹ mean wípé gbogbo properties àti assets ẹ̀gbọ́n mi ni wọ́n fi ṣe collateral.
Fi ṣe o.
Ah ah.
Òun ló fi ṣe o. Nǹkan kan o. Sọ nǹkan kan fún mi o. Kódà kò sọ létí mi rí. Àfìgbà tí ó dédé dé nígbà tó kú tán sìn, ó di pé yá, ẹ kúrò nílé, ká kúrò nílé kẹ̀. Kí ló ṣẹlẹ̀? Ọkọ yín ti ṣe gbá, ọkọ yín ti ṣàwó. Bàbá ọkọ mi, mo fẹ́ ká mú kankan bọ́ta nínú ilé mi. A tẹ̀ lè mú nǹkan kan nù.
Ṣó lè tó yẹn ni?
Ah, ó lè ju báyìí lọ. Wọn ò fẹ́ ká mú nǹkan kan. Kódà irú tẹ́ ra òun lẹ́yìn. Aṣọ èmi àtọmọ mi ló wà náà yìí. Kó tó jẹ́ ká mú aṣọ, mò ń rá bàbà, mò ń ké. Pé kó jọ̀ọ́ kó má sọ wá di oníhòòhò. Ló fi jẹ́ ká mú ìwọ̀nba ìta mú yìí. Ẹ́,
Ga ọ́. Sọ̀rọ̀ yìí le tó báyìí.
ó le ju bẹ́ẹ̀ lọ. Ó le ju bẹ́ẹ̀ lọ. Ẹ̀gbọ́n yóò sọ nǹkan kan fún mi o. Ah! Ojú wa rí tó ká tó máa bọ̀ ń bí o. Ìyàwó mi, ojú wa rí tó. Gbogbo ibi tá à ń lọ báyìí lọ́nà lé wa. Irọ́, a lè gbà yín sílé o. Tá bá dé bí wọ́n ní rárá. Tá bá dé wọ́n ní irọ́ o. Ẹ ṣáà máa lọ, ẹ máa lọ. Ah! Ìgbà yẹn ni ẹ̀rù ọmọ aráyé fi bà mí. Mo sì wá gbà wípé ọwọ́ epo ọmọ aráyé ń bá ni lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí ìgbà bá ń yẹ ẹ̀dá, ọmọ aráyé báyìí wọ́n á máa ṣòro mọ́. Wọ́n á máa ṣùn mọ́. Inú ẹni yẹn náà máa dùn pé òun níyàn lára. Àmọ́ tó bá wá sá fẹ́rẹ́ díẹ̀.
But ìyàwó mi, ẹ mean wípé láti ìgbà tí ẹ̀yin àti bọ̀dá mi ti jọ wà, gbogbo bóyá ń ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe wọléwọ̀de, wọn ò sọ nǹkan kan tó jọ pé bóyá wọ́n fẹ́ fi properties wọn dúró.
Bàbá ọkọ mi, mi ò purọ́ fún yín, ẹ̀gbọ́n yóò sọ. Bàbá ọkọ mi, mi ò purọ́.
Wọn ò mention ẹ̀ létí yín rárá.
Rárá.
Ẹ má ro gbogbo nǹkan tẹ́ ń ro, ẹ má ro past. Torí tẹ bá ní kẹ́ máa rò lọ, ọmọ aráyé wọ́n le gan o. Nǹkan tó bá lù báyìí òun náà mọ̀. Egbò tó ti jiná, òun lẹ tún fẹ́ wú síta yẹn. Ẹ má ro, ẹ wò, ilé nílé yín o.
Ah, má sọ bẹ́ẹ̀.
Ilé nílé yín o. Ṣé pé ká ti sùn, ká ti jí, ìṣẹ́jú mélòó la fi ń sùn tá fi ń jí? Ẹ ní problem ṣe ti gbọ́. Ẹ káàbọ̀. Wò ó, ìyá ọkọ mi, gbé ẹrù jẹ́ ká lọ dáná.
Ṣé gan ni? Ẹ ṣé ṣé
Kí lẹ máa jẹ?
Ọlọ́run ló
Ah, kò sí nǹkan tẹ́ ṣe tí ò dáa.
Gbé wá kẹ́rù jẹ tẹ̀ jẹ́ ká wọlé náà. Ẹ jẹ́ kí n lọ bá yín ṣe oúnjẹ.
Ẹ ṣé o, mo dúpẹ́ o.
Ga o.
Ẹ pẹ̀lẹ́, ẹ má sunkún, ẹ fọkàn yín balẹ̀.
Ẹ lè understand.
Ẹ má, ó yé mi, ẹ má worry. Mo feel fún yín gan.
Ọlọ́run má jẹ́ ká, Ọlọ́run má jẹ́ ká ṣẹ̀sín.
Àmín, àmín.
Kò lè yé yín.
Ìyàwó mi, ẹ má sunkún, ẹ má sunkún, ẹ má sunkún, ẹ má sunkún.
Ẹ ṣé.
Ẹ pẹ̀lẹ́. Ah, ẹ dìde, dìde, dìde.
Omi tẹ́sẹ̀ rẹ̀ o, ọjọ́ yẹ.
Ah, ẹ dìde.
Àbíyamọ sọ́mọ rẹ̀ lọ́nà tí ó tọ́ o, tó bá dàgbà tán.
Ah, ẹ káàbọ̀.
Ìyàwó.
Sá, ẹ rọra sà, ẹ rọra sà.
Báwo ni o? Pẹ̀lẹ́. Ṣé wà okay?
A dúpẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Báwo ni ibi tẹ́ ẹ lọ?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run jàre.
Ah, ilẹ̀ ṣú yín wọlé.
Ọpẹ́ ni f'Ọlọ́run.
Olúwa ṣeun. Ẹ máa rọra.
Báwo dẹ̀ ní gbogbo ẹ̀?
Ah, a dúpẹ́.
Ṣé ṣá wà okay ṣá? Nípa ojú yín dẹ̀ ti ń yàtọ̀ díẹ̀ díẹ̀.
Olúwa ṣeun. Ah, ọlá yín náà ni.
Ẹ́ nǹkan tí mo sọ fún yín kẹ́ máa ṣe nìyẹn. Mo fẹ́ kí n máa rí yín kẹ́ máa look happy most times. Hmm?
Ṣé, ẹ ṣé gan.
Pẹ̀lẹ́. Ṣé ẹ ti jẹun, ṣé wà okay ṣá?
Ẹ wo nǹkan kan tí ń ṣẹlẹ̀ nínú ilé tí mo like.
Mi ì understand nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé. Ẹ jọ, rice mo gbé sí kitchen, ta ló jẹ?
Ṣẹlẹ̀ náà.
Rice. Bímbọ́lá ló jẹ, ọmọ yín. Ọmọ yín náà ló jẹ, ó ṣẹ̀ jẹun tán sí tó wọlé lọ sùn náà ni.
Ẹ̀yin náà gbọ́ nǹkan tẹ́ sọ. Ọmọ yín. Ṣọ́mọ títí wa ni àbọ̀mọ títí yín?
Honey,
Báwo ni mo ṣe máa gbé rice kitchen tọmọ yín máa lọ jẹ for what? Ṣé kò lè ṣoúnjẹ ni?
honey,
Mo fóúnjẹ sílẹ̀ pé tí mo bá dé lálẹ́ màá wá jẹun. Ẹ̀dẹ̀ náà mo yín jẹ for what now? Bẹ́ẹ̀ náà lẹ sùn sórí iṣẹ́, ṣó yẹ kẹ́ sùn sí bíbà? Ṣé ojú ọ̀sọ̀nà fún ẹ̀yin pé kò yẹ kẹ́ sùn sí bíbà? Ẹ wo ẹtí ni mí lára nulẹ̀ yìí o.
my dear, calm down now.
Tẹ bá sweat síbẹ̀ á máa rùn tálejò bá wọlé. Ṣé ń gbà táyìn wọ bíbà bíbà ẹ̀ rùn? Ẹtí ni mí lára nulẹ̀ yìí o. Ẹtí ni mí lára, ẹtí ń fara ni mí, ṣe ti gbọ́? Ẹ ṣe máa lọ́mọ yín jẹ last for what? Kí ló fẹ́ fa gbogbo rubbish yìí? Mo dẹ̀ ń sọ ẹtí ni mí lára. Kí ló ṣẹlẹ̀ bó ṣe máa gbóúnjẹ sílẹ̀ tó máa lọ jẹ? For what now?
Ìyàwó mi, má dára ẹ láàmú.
Sá. Ẹ ṣá, ẹ bá ẹ
Fọkàn ara ẹ balẹ̀, ọmọ tó ṣẹlẹ̀, ṣé ibi tá a ti ń bọ̀, àwọn èèyàn kan ti ń dánú bí nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So má yẹ kí gbogbo eléyìí tó ṣe, má yẹ kó disturb ẹ, ṣe tó gbọ́.
mi bẹ̀ wọ́n.
Má bá sọ̀rọ̀, má bá sọ̀rọ̀.
Ọmọ wọn ló jẹ rice yìí.
Ah ah, ó yé mi, ó yé mi. It's alright, má worry. Aṣá ní kọ́mọ, a lè ní kọ́mọ má jẹun náà. So mi rẹ̀ ní kí ìwọ náà má jẹun, àbí? So má bother o, gbogbo tó ń ṣe yẹn, ó kàn ń para náà ni o. Má worry, jẹ́ kí n tẹ́ ẹ bá sọ̀rọ̀. Honey!
Ẹ bá mi,
No, ẹ má worry, ah, má worry, ń bọ̀.
ẹ bá mi bẹ̀ wọ́n.
Honey!
Ee, a ti ń tẹ́bọ̀. Ó yé mi. Ààrẹ, ṣòbóbìnrin lèmi náà. Ó yé mi. Ìyá Bímbọ́lá. Ah, kò burú.
Akin, Akin bọ̀ ṣáájà ni mí ni. Ṣáájà ni mí ni òfin dá mi lóhùn gbogbo nǹkan tí mò ń bẹ̀ sọ látàárọ̀ ni.
Kí ló fẹ́ kí n sọ fún ẹ?
Bọ̀ mo kàn ń sọ̀rọ̀ látàárọ̀, o ò dá mi lóhùn, ń tẹ fóònù.
But ìwọ náà máa gbọ́rọ̀ tó ń sọ náà. Báwo ló ṣe máa ń sọ̀rọ̀ báyìí? Máa gbọ́rọ̀ ìwọ náà, no, listen to yourself. So kí ló fẹ́ kí n sọ, kí n support ẹ àbí?
Kí ni mo fẹ́ kó sọ àbí kí ló ń sọ? Nǹkan tó máa sọ wà ó dẹ̀ máa sọ ni. Mo ní ìyá Bímbọ́lá àtàwọn ọmọ ẹ̀, ó ti ń yí complaint mi nínú ilé, mo ò lè gbà mọ́. Mo ò lè tiẹ̀ hold ẹ̀ mọ́ gangan ni. Kó máa lọ, kí ló ṣẹlẹ̀ náà? Ah ah.
Lẹ́nu ẹ, lẹ́nu ẹ, dúró, ṣé o ti gbàgbé ni? O ti gbàgbé pé olóore mi làwọn people tá à ń sọ yìí. Ẹ̀gbọ́n mi,
Mhm.
first and foremost, mo really appreciate yín. Ṣé rí, àwọn àgbà wọ́n ní ẹni tí a bá ṣe lóore tí ò bá dúpẹ́, wọ́n ní bí ọlọ́ṣà kò ní lẹ́rù lọ.
Ẹ wo mi, sórí. Mo mọ̀ wípé aláìyá àìsàn ni wọ́. Ọdún kò ṣe pé bóyá mo fẹ́ gba owó tí mo fún ẹ padà, but má lọ rò pé o ti get me o through ìyá ètò lọ rán sí mi. Kó má tún dọjọ́ mi, kó má lọ rò pé jẹ́ n tún lọ mú madam mọ́lẹ̀ kí n lè wọlé sí bọ̀dá lára. Mo kàn fún ẹ níyẹn ni, ṣùgbọ́n.
Ẹ̀gbọ́n, ẹ̀yin náà lè máa ń fa náà. Ẹ̀wọ̀n mo ti ń bá yín sọ kínní yìí ó ti tójọ́ mẹ́ta. Mo ti sọ sọ́tún, mo ti sọ sósì. You no wan budge now. So you get expect àwọn obìnrin ẹ̀ dẹ̀ ní they sabi press your button.
Ẹ̀yin ọmọ wọ̀nyí, ṣé ẹ máa ń gbàgbé pé orí tá a fi ṣèwé gan gidigidi báyìí ló dúró? Ó yé mi, ó yé mi. Ẹ̀yin, báwo dẹ̀ ni, kí ni latest development nípa business tó ń sọ yìí?
Well, ọpẹ́ ní fọlọ́run. A ti rán owó níṣẹ́. A dẹ̀ expect èsì ayọ̀ ní agbára lọ́wọ́ Ọlọ́run. A máa gbé sí ayọ̀. A máa gbé.
I want to believe that too. Ìwọ ṣáà ti mọ̀ tí mo ṣe máa ń sọ fún ẹ, mọ nǹkan tó ń ṣe, àsìkò eré ọ̀tọ̀, àsìkò business ọ̀tọ̀. I wish you good luck.
Thank you very much. Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni.
Sí wàhálà, my dear. Yeah.
Báwo dẹ̀ ni màmá ńkọ́?
Ó jáde ní, èmi kan dúró kó dé kí n jáde tèmi náà ni.
So kí ló wà nílé ibi ń pa somebody?
Go to the kitchen.
Ẹ̀hẹ́, ìgbà yẹn wá ń kọ́ o.
Ìgbà yẹn wá ń kọ́.
Ìgbà yẹn wá ń kọ́, sáwọn náà máa kọ́kọ́ ṣoore ni. Sáwọn nìkan náà máa kọ́kọ́ ṣoore ní ayé yìí. Ṣé nǹkan kan tó ṣe fún ẹ tó tílé ayé fi fẹ́ parẹ́ náà nìyẹn? Wo jẹ́ kí n sọ fún ẹ. Ó ti sú mi, ìkọ̀kọ̀ ní gba omi kó gbẹ̀yìn kó tún gba ṣọṣọ nú ẹ̀. Inú ilé máa gbóná. Ó máa gbóná. Ó máa gbóná gidi. Èmi ni mo sọ bẹ́ẹ̀.
Àbẹ́ ò rí pé ilé ayé lé. Ohun tá a bá ṣe la ó kẹsàn-án rẹ̀ bó dọ̀la o. Àṣegbé ò sí mọ́. Àṣepamọ́.
Inú mi ṣáà ń dún pé ṣáwọn ará mi lẹ́yìn fẹ́. Ṣé màá ṣe pé mo dè é mọ́lẹ̀? Ibo ti fẹ́ jáde ni?
Ẹ ṣé ẹ ó ṣe pé mi ò ní Ṣáà ti tẹ́ ẹ lọ́rùn, ṣé mo fẹ́ kí n jókòó tí ẹ sí ni?
Mo fẹ́ kó jókòó sí mi. Iṣẹ́, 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 all the time. Tó bá ń ṣiṣẹ́, o mọ̀ pé yẹ kí ọmọ wa ló tó gọ́rọ̀ tó gọ́rọ̀ tán. Iṣẹ́ ọmọ kan tó yẹ kí n gbé lọ́wọ́ nìyẹn.
Torí tiẹ̀ náà la ṣe ń ṣiṣẹ́ kalẹ̀. Tí a bá ṣiṣẹ́, báwo la ṣe máa ró dẹ́dẹ́ tó máa wà sí gbogbo ẹ̀ báyìí? Oh, okay. Hello, sir. Wow. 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 That's a piece of good news, sir. Ah, ó sure. First thing láàárọ̀ ọ̀la èmi náà máa dé Àbújá. Bẹ́ẹ̀ ni. Yes, màá fò wọ Àbújá láàárọ̀ ọ̀la first thing. Congratulations, sir. My dear. Guess what?
What?
Àbújá yá.
Àbújá tó yá àbí? Àbújá tó yá. Tẹ bá tó lọ ń sàn fún mímọ̀ ìgbà tí màá dé, I don't understand o. Ah, what is it now?
My dear, sórí ó yẹ kí inú ẹ máa dùn sí Àbújá eléyìí tí mò ń lọ ni because sórí contract tí mo fẹ́ lọ sign, tí wọ́n bá ti lè award ẹ̀ fún wa, a bọ́ sínú ọlá sí nìyẹn. Ọlá di púpọ̀ fáwa nìyẹn.
Mo mọ̀, but àwọn máa jẹ́ kí ọlá máa affect our marriage àwọn méjèèjì náà. Ẹ ní ìsìn tẹ bá lọ sí ìgbà wo lẹ fẹ́ tún dé?
Ó mọ̀ pọ̀rọ̀ ṣẹ́ wa yìí, kò ń ṣe téèyàn lè sọ pé bóyá kí n sáré lọ sign kí n padà dé nísinsìnyí. It may be a day, it may be two, it may even be a week.
Oh my God.
As long as it will take, don't worry. Màá make sure pé mo expedite action lórí ẹ̀. I will return quickly because of you. Ṣé idea? Yeah. Nǹkan tó lóo bá mi sè yẹn ńkọ́, mo ṣáà ti wà ní báyìí.
Kò sí problem.
Ká tó gbéra lọ́la.
Èní iná, ṣúlẹ̀ ní. Ah, gbogbo eré, gbogbo oúnjẹ, gbogbo mímu, àjọ máa bára wa ṣe.
Ọmọ tí bí òkú sí nílé àbí? Ó yá. Ìwọ gan ló máa bá mi pack bag. Ẹ ó ṣe dàrí.
I love you, baby.
I love you too. I love you. You know I love you. Yeah.
Ẹ rọra sà.
Ọ̀gá o. Ọgọ́ Mr. Lágbàáyé o.
Àfi sùúrù. Kò kúkú rí bẹ́ẹ̀. Ah, mo wá ṣe nǹkan kan ní àdúgbò yín bí. Wọ́n rò pé kò ní dá kí n kọjá wájú ọba kí n má kọba. Mo fi rò pé jẹ́ ìyá kí n kí bàbá ọkọ mi jàre.
In fact, ẹ wo, ẹ try, ẹ ṣe gan.
Ẹ ṣé.
So kí wàá ní kí n fi ṣe lálejò báyìí?
Àlejò kẹ̀, èmi ò máa jókòó pẹ́. Mò ń dìde ń sìn, mò ń lọ. Mo ti rí yín.
Ní kí ni? Ẹ wá gbé yẹn wá jàre, ẹ wo, mo understand. A ní irú àwọn wine tẹ́yìn máa mu, but at least a ṣe lè gbìyànjú, a ṣe láwọn nǹkan kékeré tá lè fi surprise yín.
Bàbá ọkọ mi, kì í ṣe torí wine or nǹkan kan. Number one, torí traffic. Two, torí ẹ̀gbọ́n yín. Bàtà bá pẹ́ jù ń sìn ló máa complain pé ibo ló gbà lọ, you know, nǹkan. Bí mo ṣe pé yà tètè yà gbé bọ́dì mi.
Mo lè jẹ́ ẹ̀gbọ́n mi, ìsí ló máa fi kọ́ ṣe yín léṣe.
Ah, bẹ́ẹ̀ náà bá ti mọ̀ bẹ́ẹ̀.
Ẹ wo, in fact, kẹ́ tó lọ, ó ní nǹkan kan tí mo tiẹ̀ fẹ́ rí yín fún. Ẹ wo, kí n má parọ́, ó le.
Mm.
Wà, ó le o. Ṣé rí, ó ní ọ̀rọ̀ kan tí èmi àti ẹ̀gbọ́n mi ti ń fà.
Okay.
A dẹ̀ ti pẹ́ lórí ẹ̀. Mo need wọn kún assist mi. Ẹ get, mo need owó kan ni. Mo fẹ́ fi ṣe business. And a ti pẹ́ ta ti ń fà lọ fà bọ̀ fà lọ. Although kí n má parọ́, mi ò lè blame wọn. And reason ni wípé mo ti yá àwọn owó kan, ẹ ṣá mọ̀ náà, tí mi ò lè dá padà. So bóyá yẹn wá ní reason tí wọ́n ṣe ń wà reluctant, ẹ get.
Okay. Tó ṣe fẹ́
Mo dẹ̀ ti ń bẹ̀ wọ́n, a ti sọ sọ́tùn, a ti sọ sósì. So mi ò mọ bẹ́ẹ̀ ṣe lè help.
Ẹ wo, bí ẹ ṣe kọ́kọ́ sọ pé fẹ́ sọ̀rọ̀, ẹ̀rù kọ́kọ́ bà mí. Tó rò pé kí lẹ fẹ́ sọ. Nǹkan tí ẹ sọ kalẹ̀ yìí nǹkan kékeré ni. Ẹ yẹ kí ẹ mọ̀ pé life ẹ̀gbọ́n yín náà ò lè tó gbogbo yẹn. Lórí ọ̀rọ̀ owó tẹ sọ yẹn, ẹ fi dá mi. Bóyá nǹkan tẹ́ ẹ sọ kalẹ̀ náà ló sì jẹ́ kó wò pé òun ò tí ì ní fún yín lówó yẹn. But don't worry, tí n bá ti délé. Tí n bá ti, mo mọ bí mo ṣe ń mú nǹkan mi.
Ah!
Tí n bá ti délé, tí n bá ti bá sọ̀rọ̀, mo mọ̀ pé a ṣe fún yín.
Are you for real?
Oh, of course.
Ah! Ẹ wo, ṣé rí, tẹ bá lè bá mi ṣe lé, honestly, inú mi máa dùn gan.
Ah ah, nǹkan tó kéré ni.
A ti pẹ́ lórí ẹ̀, mo ti kù sí, mo ti bẹ̀. Ah!
Ẹ̀gbọ́n mi dẹ̀ kálágọ̀ tó bá kọ́.
Ó wá yẹ kẹ́ ẹ ti sọ fún èmi tipẹ́. Ẹ mọ̀ pé àwọn obìnrin láwọn bá ṣe máa ń torí ọkọ wa bá bẹ́. Bá jẹ́ ti jù sí mi tipẹ́ ni Ọlọ́run.
Ó ti gọ́ra mi, ó ti gọ́ra mi. Ẹ wo, ẹ wo, ẹ ṣé gan, mo really appreciate.
Tí bá ṣe ń délé báyìí, màá fún yín ní kọ̀.
Ẹ wo, ẹ wo, ẹ ṣé gan.
Ẹ má worry, gbogbo yẹn ó kéré gan. Ẹ wo ẹjọ́, ẹ bá mi jíṣẹ́ fún ìyàwó mi pé mo débi. Ẹ jẹ́ n tètè gbé bọ́dì.
Ẹ wo, ẹ ṣé gan gidi, mo really appreciate.
Kò sí wàhálà, ṣe ti gbọ́.
Ẹ ṣé gan, ẹ ṣé gan.
Ẹ má worry, ẹ rí owó yẹn.
Ṣé driver ló gbé yín wá àbí ẹ̀yin lẹ?
Èmi ni mo máa drive ara mi wálé.
Ah.
Mummy, mummy, kí lẹ gbé sọ́kàn, kí lẹ ń rò?
Bímbọ́lá, ọkọ mi, ọkọ mi, kí ni mi gbé sọ́kàn? Jókòó. Ọkọ mi, gbogbo ìrìn kiri mi torí mi tí mò ń rìn kiri, ọ̀rọ̀ ìgbésí ayé wa ni mò ń rò. Èmi fúnra rẹ̀. Èmi Àṣàkẹ́ Àdé. Èmi mo wá dẹni tí ìyàwó bọ̀dá tó ń sọ̀rọ̀ sí ṣàkàṣàkà, tó ń sọ̀rọ̀ sí mi, tó ń wọ́ mi nílẹ̀. Èmi jẹ́ pé nígbà kan tí n bá ń bọ̀ nínú ilé yìí, tí n bá wọnú ilé yìí, ìyàwó bọ̀dá kí máa ń forí gbárí mi, tó máa máa rá bàbà fún mi, tó máa wọ̀ pé Ọlọ́run òun dé, mọ́mì dé. Jẹ́ pé ìdúró mi gan fúnra rẹ̀ ó máa bà á lẹ́rù ni. Èmi ni mo wá dẹni tí ìyàwó bọ̀dá kí ń sọ̀rọ̀ sí. Ah! Bímbọ́lá, mo ṣe gbà wípé àyípadà tálíkà ó máa ń sún wọn ni. Ah! Àmọ́ àyípadà olówó, ẹni tó bá ti lówó rí tó bá wá kùṣẹ́, àyípadà wọn ò dáa. Mo ṣe gbà ní. Èmi ni mo fi mọ̀.
Mummy, ṣé bí ẹ̀yin àgbàlagbà náà lè máa ń sọ pé àròkàn àròkàn, òun ló mẹ́kún àsundà wá. Kí ló dé tẹ wá ń ràròkàn?
Bẹ́ẹ̀ni, ọkọ mi, mi ò ro àròkàn. Ó ṣáà rí pé mi ò sọkún. Tó bá jẹ́ pé nǹkan mi, ó ti lè máa sọkún. Àmọ́ kò sọ̀rọ̀ ègbé lọ́rọ̀ wa mọ́. Lẹ́yìn ká wá àtúnṣe sọ́rọ̀ wa. Nǹkan tí mi ti ẹ̀ wá ń rò ni wípé kí n rọra mẹ́sẹ̀ mi, kí n fi bọ́ síta, kí n fi wáṣẹ́ lọ. Tó bá jẹ́ ṣọ́ọ̀bù alámàlà ni, kí n lọ ṣọmọ ọ̀dọ̀ ńbẹ̀, mi ì mind. Bó jẹ́ iṣẹ́ ilé epo ni kí n máa bá wọn tepo ńbẹ̀. Ọkọ mi, máa ṣe é torí títí ẹ kí wọ́n fúnra rẹ̀ lè padà sí school. Ìwọ̀nba èyí tí bọ̀dá kí n bá ń fún mi ní owó ilé ìwé ẹ̀. Èyí tí èmi náà bá dé ṣàjọ, á máa bá mi fi kún un. A lè máa fi sanwó school ẹ̀. Gbogbo ẹ̀ lèmi ń rò níbi tí mo jókòó sí yìí o.
Mummy, ó wà òkè bẹ́yẹn because èmi gan ilé ti sú mi. Kí èmi náà tiẹ̀ padà sí school kí n ṣe nǹkan tí mo fẹ́ ṣe lọ́wọ́ kan náà.
Padà ọkọ mi.
Mummy, ẹ má rò ó, lágbára Ọlọ́run máa ṣe fún yín jẹ.
Ah, tí bá rò àfi pé kò bára mi lọ. Ah, kí n gbọ́dọ̀ ro nǹkan kan lọ́rọ̀ mi. Ayé tí ẹni gbọ́dọ̀ máa rò bí wọ́n ṣe máa lọ léèwé, tó máa jẹ́yàn láyé, tèmi náà jókòó báyìí, tí máa jẹun ọmọ.
Ẹ máa jẹun ọmọ lágbára Ọlọ́run bó ṣe máa rí nìyẹn.
Àmín.
Ẹ má rò.
Ọgbọ́n ọkọ mi.
Báyé ẹni jẹ́ ká tó ṣohun kan láyé, ó yẹ kí a róore.
Ó ṣe ọkọ mi.
Àìláròjinlẹ̀ ó máa ń báyé ẹni jẹ́.
Ẹ pẹ̀lẹ́ màmá,
A tún lè máa gbó yìí báyìí.
ẹ mu díẹ̀ màmí kẹ́ kára yín fi balẹ̀ náà ni. Ẹ pẹ̀lẹ́.
Ah, oh.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ẹ mu díẹ̀. Ẹ pẹ̀lẹ́, mu díẹ̀ sí i. Màmí, ẹ mu kókó nù kínní yìí.
Màá sì máa mú. Ah, àgbo eléyìí tó korò.
Ah, ẹ pẹ̀lẹ́ màmí.
Eléyìí korò jù.
Ẹ pẹ̀lẹ́.
Ó ṣe ọkọ mi.
Màmí,
Ẹ́,
àti bí ọjọ́ bíi 5 kan nísìnyí ẹ lọ ibi iṣẹ́. Ṣé wọn ò ní lọ gbẹ lòmíì síbi iṣẹ́ ìgbà yìí? Ibi tá dẹ̀ tí ń rọ́wọ́ mú lọ sẹ́nu leléyìí.
ah, èmi náà rò bẹ́ẹ̀. Àmọ́ òṣègùn náà ṣáà ni mo ṣe ń fi agídí sọ̀rọ̀ tí mò ń mí sókè mí sílẹ̀. Ara mi ò tí ì le débi pé mo fẹ́ lọ síbi iṣẹ́ ni.
Màmí, ó tiẹ̀ ní nǹkan tèmi ń rò.
Ẹ́,
Mo wò pé since tẹ́yin ò lè lọ ibi iṣẹ́ ńsìn, bóyá kèmi kúkú lọ bẹ̀ kí n lọ máa assist yín. Tára yín bá dẹ̀ ti yá, ẹ padà sẹ́nu iṣẹ́ yín, èmi náà dẹ̀ padà sí school.
ah, ó ṣe ọkọ mi. Ìwọ náà rán ọmọ ránṣẹ́.
Àmín.
Ẹ́, ó dà bẹ́ẹ̀. Ó dà bẹ́ẹ̀ gbà tí Ara mi bá máa, ìgbà tára bá fi balẹ̀, máa dé padà sẹ́nu iṣẹ́.
Ẹ pẹ̀lẹ́ màmí, ó yá, ẹ mu díẹ̀ sí, ẹ mu kọ́kọ́ náà àgbo yìí lẹ́ẹ̀kan, màmí, ẹ mu kọ́kọ́ o. Ẹ mu àgbo yìí, màmí, ẹ ṣàánú mi.
Ó dà bẹ́ẹ̀, ṣe ló ràn mí lọ́wọ́. Ìgbà tára mi máa fi balẹ̀, ó ṣe ọkọ mi.
Agbára Ọlọ́run á fún yín lálàáfíà.
Àmín o.
Ẹ pẹ̀lẹ́ màmí.
Wọn náà jẹ́ ẹ láyé mi. Ara mi ṣe bára mi tí ò yá tí mo ṣe ní kó lọ bá mi ṣiṣẹ́ bẹ́ẹ̀ ló dá ogun rádaràda ẹ lẹ̀. Tí ìdìbò mọ̀ pé nǹkan báyìí máa wá ṣẹlẹ̀ torí Ọlọ́run, ẹ torí Ọlọ́run ló yá aṣọ ọmọ ẹ lára báyìí.
Ẹ wò màmí, kò sẹ́ni tó lè bá mi sọ, máa lọ station lọ report ẹ̀ lọ. Sẹ́ni tó lè bá mi sọ.
Abímbọ́lá, report kẹ̀. Ẹ ìwọ ọkọ mi, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ tí èmi àti ẹjọ́ ń wò nílẹ̀ yìí, jẹ́ ká rọra fi ṣe sínú ẹ̀kú káyà mú mọ́ra ní o. Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ olówó yìí wọ́n máa fọwọ́ ọlá gbá wa lójú ni. Bímbọ́lá, wọ́n máa fọwọ́ gbọ́, wọ́n máa fọwọ́ ọlá gbá wa lójú ni. Iṣẹ́ náà àti ìrísí bòmí, oṣù ló ń parí lọ yẹn ọkọ mi, oṣù ló ń parí lọ yẹn, wọ́n máa sanwó oṣù, wọ́n máa gbowó oṣù, wọ́n máa sanwó oṣù fún wa. Jẹ́ ká ṣe sùúrù ìgbà tá a máa fi níṣẹ́, tá a máa fi ríṣẹ́ mi tá a máa ṣe.
Mummy, ìyà jẹ
Ọlọ́run lọ́bẹ̀ lẹ́sọ̀ ọkọ mi o. Ọlọ́run ò kì í sùn. Ẹlẹ́dàá mi náà ò dẹ̀ sùn. Ẹni tó ṣerú eléyìí fún ẹ, Abímbọ́lá, ìyà tó tọ́, Ọlọ́run bá mi fi jẹ.
Ṣé kó máa fìyà jẹ mí gbé màmí?
Lójú ẹ ló rò bẹ́ẹ̀. Ọlọ́run mi wà lókè. Ẹlẹ́dàá mi dẹ̀ ń gbọ́, ẹlẹ́dàá ẹ̀ ń gbọ́. Ìwọ tó ṣe ọmọ mi báyìí, tó rò pé ó ti mú jẹ. Tó ṣe ọmọ mi báyìí, tó rò pé ó ti ṣe gbé. Èmi fà ẹ́ tí kò tọ́ Ọlọ́run o. Ìdájọ́ tó tọ́ báyìí, Ọlọ́run bá mi sọ fún ẹ. Bímbọ́lá.
Mo fẹ́ bá wọn
Ó ti tó, ó ti tó ẹ. Ó ti tó ẹ.
Ìjọ ọlọ́mọ mo fẹ́ bá wọn jó.
Ṣé wàá òkè ṣá? Orí ẹ ti dàrú ni, àbẹ́jẹ̀ ti ta sọ́pọ̀lọ́ ẹ. Àbó òmò kan tó ń sọ, ìwọ gógó dà tó sọ pé ọmọ mi rape ẹ. Ìwọ ọmọ ọ̀rọ̀ kíran tó já mọ́ kankan rárá. O tún wá ń sọ̀rọ̀ confidently pé ọmọ mi rape ẹ. Imagine, ta ni ẹ́? Ìwọ ìran, ìwọ tó já mọ́ kankan, tó níran, tó lẹ́bí, tó lára, ta ló fẹ́ wá ẹ? Tọmọ mi bá tiẹ̀ wá rape ẹ, ó yẹ kó gbàlù báyìí kó máa jó ni. Tọ́ba ní kí ló ṣe, kó sọ pé Ọlátúnjí mi. Òun imagine because kò possible kò happen. I'm very sure of that. Kò possible. Òun imagine, ó sùn, ó wá lálàá, ó wá rọ́látúnjí mi lórí ẹ̀. Ta ni ẹ́? Ṣé nǹkan tó ń sọ kò jó lẹ́nu, kò kọ́ lẹ́nu ni?
Mummy, mi ì parọ́ mọ́ wọn, wọ́n rape mi ni. Ọlọ́run, mi ì parọ́ mọ́ wọn.
Ẹ̀rù bá rárá, ó tún tún sọ níwájú mi. Are you mad? Ó tún tún sọ níwájú mi pọ́mọ mi rape ẹ.
Wọ́n rape mi, mi ní any gut àti parọ́ mọ́ wọn.
In that case, tó bá pọ̀ wá rí bẹ́ẹ̀ náà lóòótọ́, ṣé o gbọ́ nǹkan tí mo sọ fún ẹ? Ẹ̀dá alààyè kan báyìí kò gbọ́dọ̀ gbọ́ nǹkan kan tó ṣẹlẹ̀ lẹ́nu. Ṣó ti gbọ́? Ohun tó dó bá ti dé báyìí, kò tún ríta mọ́ o. Because tó bá sọ síta, tó bá make attempt láti sọ síta, you are fired. Out of my way. Out! Idiot. Ah ah. Oh my God. Hey, ayé ti gbà yín pátápátá. Ah ah. Ọ̀rẹ́ rẹ̀.
Ìyá Túnjí.
Máa wọlé ọ̀rẹ́ mi.
Ìyá Túnjí. Ah, this is too bad from you.
Then what is that?
Ìkà ni ẹ o. Bẹ́ẹ̀ni, ìkà gidi ni ẹ o. Ah, ọmọ wa rojọ́ fún ẹ. Jọ torí tọ́lọ́, ṣó ti béèrè lọ́wọ́ ọmọ ẹ náà?
Ẹ torí pé mo mọ̀ pé kò possible. Kò dẹ̀ lè rí bẹ́ẹ̀.
Kò possible. Ó wá sọ fọmọ ọlọ́mọ yìí pé kìíní gbogbo nǹkan tó ń sọ pátápátá ni mò ń gbọ́ nígbà tí mo wà níta. Ìyá Túnjí, ó ti wicked jù o. Ẹ́ ò ń sọ fún ọmọ yìí pé ìgbà tó ń bá tọmọ yẹn bá ń ṣe, ṣé kò dùn mọ́ ọmọ yẹn? Ìkà ni ẹ o.
Mummy tí ẹ bá sọ, kò bá sọ,
Ṣó ti béèrè lọ́wọ́ ọmọ ẹ?
Must I ask him?
Must you ask him?
My son can did.
Ah, this is too bad from you, let me tell you.
Excuse me.
Kí ni excuse ẹ? Ìkà ni ẹ o. Jọ torí tọ́lọ́, tó bá jẹ́ pé wọ́n ló bí ọmọ yẹn, jọ, ṣó o lè gbárùn kan tí ọmọ yẹn ṣe fún? Ṣó lè gbà á tó bá pé ọmọ tiẹ̀ ni?
Kò possible kí n bímọ òṣì. Àmọ́ bá tí n bá bímọ ọmọ tèmi lóbìnrin, kò ní rìnrìn òṣì dépò tó máa rape ẹ̀.
Ìyá Túnjí, ìkà gidi ni ẹ́. Tá bá ń bára wa rìn tí mi bá sòótọ́ ọ̀rọ̀ fún wa, jẹ́ pé ìkà gangan lèmi náà. Ìkà gidi ni ẹ́. Kódà jọ torí tọ́lọ́, jẹ́ ń béèrè kíní kan lọ́wọ́ ẹ̀. Ìgbà tó wà ní Amẹ́ríkà tó sọ mí pé kí bẹ́ẹ̀ wẹ́n tó máa tọ́jú gbogbo inú ilé yìí, ìjọba ẹ̀kọ́ ló wá ṣiṣẹ́ ń bì báyìí. And so Jọ torí tọ́lọ́run wà irú ìwọ̀sí tó fi kọ́ ọmọ ìṣe ìdọ̀tí yẹn ṣé kò ní bẹ́ẹ̀ mi náà? You don't care. You don't care. You are too wicked.
Ọ̀rẹ́ mi, ṣe bó wá síbí purpose of money? You are here for money. Kí ló yẹ tó dé tó ń jump into conclusion? Kí ló kún ẹ pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀? Kí ni tiẹ̀?
Ìyá tún jíjọ torí tọ́lọ́ mú owó ẹ̀ dání.
Ah ah.
Ara ẹ̀ ti kò tọrọ jù. Ó tọrọ dẹ̀ kò lè létí ìka gidi dẹ̀ ní ẹ́. Gbogbo nǹkan tọ́mọ ẹ ṣe fún yòó tó bá pọ̀ mọ́ títí ẹ ní ò lè gbárù ẹ̀ Yàtúnjẹ torí mo mọ̀ ẹ́. Ò lè ẹ́fà gbárù ẹ̀.
That means pé o ra aṣọ mọ́ àbí?
Mi ìránṣọ kankan mọ́. Ó tọrọ ni mo wá bẹ́ẹ̀ sọ ìkà ní ẹ́. Ìkà ní ẹ́ kókó rẹ̀ kúrò mi bá ìka òṣì. Ìkà ní ẹ́ kò get out.
Oh my God! Lórí kíni?
Kó tó dáwọ́lé, ó yẹ kí ó róore. Kó tó ṣe rárá.
Wá, kí ló ṣe tó gbé Chelsea kó máa nu Man City? Ṣó possible kí Chelsea nu Man City ni? Àwọn kan tó gbé fún mi wà mí láì ṣé kò fẹ́ kí n máa sanwó náà ni.
Já gbọ́rọ̀ jàre, ṣẹṣẹ́ sì ṣe ń ná Man City ni? Kí ló wà lára Man City?
Kí ló wà lára ní ara Man City? Ṣé wá fẹ́ fi Man City wé Chelsea ni? Kí ni nǹkan tó ń ṣe é gan náà? Géèmù tó gbé fún mi o máa padà replay fún mi ni o. Kí ni? Hello. Hello. Hello baby. Hello baby, kí ló ṣẹlẹ̀ náà?
Àbí mi?
Ẹ.
Ẹjọ́ yín kọ́, nǹkan tó dé tó ní ká wá rò òun.
Ṣé mi ni kò ṣẹjọ́ yìí nǹkan tó dé? Kí ló ń dé? Kí ló ń dé? Tó bá yẹ tó bá wà níbò lórí ọkọ̀ wèrè, owó eré wẹ́sẹ̀ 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 bíi 2 feet.
Tí ẹ̀ dúró ná, tí ẹ̀ dúró ná. Sórí ńgbà tó tiẹ̀ yọ lẹ́ọ̀kan yẹn, mo ṣe bó fine ni. Àmọ́ ńgbà tí mo wá rí tó wá ń lọ nísìnyí, mo wá rí pé díẹ̀ wọ ẹsẹ̀ gan wọ orí ẹ̀ gan tó wá rí gba.
Wo Ọ̀gbẹ́ni kóṣì lọ jàre. Àwọn tó dájú ẹ lọ́gọ́ wọ́n fojú sẹ́ẹ̀dì first request ni tí mi accept. Olórí burúkú ayé wa sọ fún wa pé kí ni kan tó dé? Kí ló dé? Owó ìṣòtìrí wọ̀ ṣòtìrí wọ̀ àwọn máa pe àwọn ṣé báyìí fún mi mọ́ o. Kí ni kan tó ṣe é?
O sì dàbí eégún yẹn, o ò lè rọ́kọ lọ́dún 10 sísìn.
Kò tiẹ̀ lè rí for life ni. Wo àwọn nǹkan tó kọ tẹ̀ ń ṣe fún mi kò tẹ̀ ń bí mi nú lé ní ọ̀tọ̀ ni géèmù tó gbé fún mi tó tí ó sì ń bí mi nú kò tún pè mí fún wèrè kò kó sì lọ jàre Ọ̀gbẹ́ni.
Àìláròjinlẹ̀ ó máa ó yẹ kí o wá túbọ̀ tán rẹ̀ o kí o tó dáwọ́lé, ó yẹ kí o rò ó rẹ̀.
Kí ni mo fẹ́ kí yín fún? Ẹ jọ̀ọ́, nítorí ọlọ́mí ò bá ti yín wá bí lé ní kí n ṣiṣẹ́ mi kí n dẹ̀ máa lọ.
Okay, wá.
Wá fún kí ni?
Ẹ stop o, ẹ wọ ẹ fi mí lẹ́jọ́. Ẹ wo mo torí Ọlọ́run fẹ̀ mi ò bá ti yín wá bíbá ilé, ẹ fi mí lẹ̀ o, ẹ fi mí lẹ̀ o, ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀.
I'm going to How about I give you some money?
Give me some money. Ṣé mo tọrọ owó lọ́wọ́ yín ni? My mom will be fine, ẹ ṣé.
Ẹ fi mí lẹ̀ jọ, ẹ fi mí lẹ̀. Ọ̀ ẹ fi mí lẹ̀ mi.
Láì ṣe ilé ogun, irú ariwo wèrè wo lélẹ̀? Ẹ ṣe é ṣe pé bọ̀dọ̀ Ọlátúnjí wọ́n tún fẹ́ẹ́ ṣe bọ́ ṣe ṣe fún ọmọ Bímbọ́lá yìí lọ́jọ́ sí. Àwọn ariwo yìí ti ń pọ̀ jù. Ọlọ́mọdé àdáràn. Bọ̀dá ìfẹ́ rí wèrè, you wanna see crazy. Irú èèyàn wo lélẹ̀ gan? Téèyàn bá wá gbé lu òyìnbó sóní kó mọ̀ misbehave. Hello.
Bá tí wọ́n ẹ wọ ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀, ẹ fi.
Okay, I know you're just happy. So get up. Okay, my feel it. How about that? Hmm? My feel it. Mini fork one. Bimbola, get up. Bimbola.
Ẹ ṣé o. Ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé. Ẹ ṣé o. Ọlọ́run ní bá ṣe ọwọ́ yín jẹ́. Ẹ ṣé. Èmi mo pè yín o. Èmi mo pè yín o. There is fire on the mountain. Iná ń jó lórí omi báyìí ní nǹkan eru ẹ̀ wá. Ṣé ẹ nínú ilé tẹ̀ ń wò yìí? Ọlọ́mọdé àgbélé ogun ni. Àtàárọ̀ ni mo ti ń gbọ́ ariwo. Kí ló ń ṣẹlẹ̀ nínú ilé? Kò yé mi náà. Ṣẹ́ẹ̀sì rí ọmọ ọ̀gá tá a jọ ń gbélé? Ó wà ẹ jọ̀ọ́ kí ni mo èbó.
Shut up! Hey, Mr. Man, you don dey talk too much. Tẹ́ bá la hesitate láti lásán òyìnbó kan lè máa kó bá irritation. Ṣẹ́ngbọ́? You be arrested.
Ẹ má bínú.
Àwọn ẹ kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé yẹn gangan? Àwọn ẹ wo, ẹ mọ̀ wulẹ̀ bí èmi torí ẹ̀rọ Ọ̀yọ́ ẹ̀ ń kánjú Aláàfin tẹ̀sí wọn kò rébi kan tẹ́yìn bá dénú ilé ẹ mójú ara yín tó.
Officer, máa tẹ̀ ń wò yìí, comedian ni, ẹ jẹ́ ká wọlé.
Hello, you. Stay with me, okay?
Èmi kọ́ lẹ fẹ́ wá àní bọ̀dá ní tí mò ń sọ fún wọn tí ò yá wọn ni pé wàhálà ṣẹlẹ̀ nínú ilé lóòótọ́. Èmi ò fẹ́ wọlé ni tó ẹ ṣe mọ̀ pé àwọn ni wọ́n ń fẹ́ mi lówó oṣù. Ìjọ kìíní àná tí ọmọ Abímbọ́lá tí mo wá túnú léṣe o, tí ó sì wọnú ilé yìí, ọmọ sunkún bọ́ tata sọ ẹ̀yà báyìí. Bóyá irú ẹ̀ ló tún fẹ́ ṣẹlẹ̀, kò tiẹ̀ yé mi. Ẹ táwọn yòókù yín bá dé, irú yín ò gbọ́dọ̀ mọ sọ́gẹ̀tì o. Kí ló dé?
Bímbọ́lá, Bímbọ́lá. Babes, babes, Bímbọ́, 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 get up, get up, get up, get up.
Hello. Wow. Interesting. Mr. Man, what's going on here?
Actually, èmi àti ẹjọ́ àjọ ń ṣeré, so wá àjọ ń ṣeré, so wá fẹsẹ̀ ó fẹsẹ̀ kó wá, mo dẹ̀ afẹ́ confirm mi mọ̀, ó kàn ṣubú sí.
What? Officer, please check her.
Okay.
What's happening?
Kí ló ṣẹlẹ̀ ń bẹ̀?
Wow. Officer, you're under arrest.
Ah, is she not
What have you done?
Mi ò mọ̀, mi ò.
Up.
No, that was
You are under arrest, man.
Officer, èmi ò tẹ́ mọ̀ pé ọmọ Yorùbá ni ló ń sọ òyìnbó bí ọ̀pẹ rẹ̀. Look at me, Mr. Man, if you hesitate or hesitated láti hàn tí máa fún ọ ní lọ́gùn, you just to cut off law.
Whatever you say now will be used against you in the court of law.
Yes.
So it's better you keep quiet, okay? Move it.
Madam, ṣé rí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Mo fẹ́ kẹ́ ẹ ṣe sùúrù ni. Àmọ́ kò sí ìrànlọ́wọ́ kan tí mi lè ṣe fún yín àfi tẹ́ bá dé court. Mo ti máa advice lórí ni pé kẹ́ lọ gba lọ́ọ̀yà.
Ẹ wò, mo understand pé modern case ni, but kí ni kò tẹ̀lé ṣe fún mi? Ẹ má ikọ̀ ọmọ mi ṣẹ̀wọ̀n, ẹ má ikọ̀ Látúnjí mi ṣẹ̀wọ̀n, ẹ ṣàánú mi. Anything at all, any price yín, I'm ready to settle you, please, for Christ Allah. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ta ló pa mí lọ́mọ? Ọlọ́pàá, ta ló pa mí lọ́mọ?
Madam, ẹ calm down.
Ẹ Ta ló pa mí lọ́mọ?
Ẹ jókòó.
Lọ́kàn fẹ́ mi tó pa mí lọ́mọ. Ìjọ ẹ̀ a máa fàdé ibi tó yẹ ká fàdé ni torí mi ní gbà.
Àṣàbí.
Súnmisọ́lá. Ga o. Ọ̀rẹ́ mi, ká má parọ́. Ọkọ ẹ̀ yìí try fún ẹ gan-an o. Àbúrò rí gbogbo ẹ̀ ni. Ìgbà tí mo sọ fún ẹ pé ó ń kọ́lé fún mi, eré ló rò pé mò ń ṣe. Mi mọ̀ pé nǹkan tó pọ̀ tó eléyìí ni. Ah, ó try, ó try, ó try. Ó ń tọ́jú mi lóòótọ́.
But ẹ̀rù kàn ń bà mí ni.
Ẹ̀rù? Kí ló ṣẹlẹ̀? Ẹ̀rù kí ló ń bà ẹ́?
Ó mọ̀ pé àwọn ìyàwó tọkọ mi ti fẹ́ tẹ́lẹ̀, obìnrin ni gbogbo wọn ń bí. Ìgbà tí mo dẹ̀ ti lóyún ló ti ṣèlérí kan fún mi pé tí n bá bí ọkùnrin, in fact, Amẹ́ríkà lọmọ yẹn máa ti dàgbà, best of education, best of everything. Ó dẹ̀ ní kékeré ní gbogbo nǹkan tí mo rí, òun máa tọ́jú mi dáadáa. Ìgbà tá a lọ ya scan, wọ́n ní pé ọkùnrin ló máa bí, and just 3 days interval ló wà láàrin èmi àti ẹ̀ fún due date wa. Mo feel pé tí n bá ti bí obìnrin, kí n gbé fún wọn, kí wọ́n gbé ọkùnrin fún mi, kó dẹ̀ jọ wà láàrin wa ká fi ṣòkú òru.
Kí ló mean? Kí n gbé ọmọ ọkùnrin tèmi fún ẹ, kó o gbé obìnrin fún mi? Ṣé yẹn dẹ̀ lè possible ṣá?
Ó possible dáadáa. Ta ló sọ fún yín pé kò possible? Ṣé bẹ́ẹ̀ mi ni matron yín? Èmi ni ṣú wà lọ́wọ́ ẹ̀, tọ́bẹ̀ wà lọ́wọ́ ẹ̀. The only thing tẹ́kọ̀ọ́ máa ṣe fún mi, tó bá ti ń tó delivery time yín, ní àsìkò tẹ́ bá fẹ́ bímọ, ẹ kò bá mi purọ́ fáwọn ọkọ yín pé ẹ fẹ́ travel ni. Tẹ́ bá dẹ̀ ti travel, ọ̀dọ̀ mi lẹ máa wà. Kó lè tẹ́nìkan bá ti bímọ, àá dúró kẹ́nìkejì bímọ kó tó di pé announce. Tẹ́nìkejì bá ti bímọ, tó ti di pé ẹ̀yin méjèèjì ti bímọ, á dẹ̀ exchange ọmọ tó a fẹ́ exchange, ló bá tán. Simple as that.
Wow, good idea.
Ló kéré.
Ah, fúnra ara mi, fúnra ara mi ni mo ṣe ra mi. Ọ̀gọ́lọ́pàá.
Lẹ́yìn náà ti rí báyìí.
Bí ẹ ṣe fi àìláròjinlẹ̀ tẹ́ ẹ fi kó bá ìgbésí ayé àwọn ọmọ yìí. Sẹ́yìn náà ti rí.
Ogun jà, ogun ti jà, ogun ti jà, ogun ti jà, ogun ti jà.
Èmi kọ́ ni máa judge case yín tá a bá dé court. Bẹ́ẹ̀ sì explain náà lẹ́sìn máa lọ ṣàlàyé fún ẹ̀.
Ọ̀gá ọlọ́pàá. Ẹ wo gbogbo ìta sọ dùn. Sọlá Aṣábí ṣọ́ọ̀kù jọ yé wa dáadáa. Ọmọ ti tèmi, èyí tó jọ́kùnrin tó wà lọ́dọ̀ ẹ, Ọlátúnjí, níbo ló wà? Ọ̀gá ọlọ́pàá, ìjọba ló wà, kó gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n.
Ọlátúnjí wà nínú cell, àmọ́ tá a bá dé court, àtọ́látúnjí o àtẹ̀yìn àti máa bá yín.
Àròjinlẹ̀ ó máa ń bayé ẹni jẹ́.
Inspector.
Ká tó wà kan láyé, ó yẹ kí a rò ó rè. Ẹni tí a wí fún ọba jẹ́ ó gbọ́, àbẹ́ ò rí pé ilé ayé lé. Ohun tá a bá ṣe la ó kẹsàn-án rẹ̀ bó dọ̀la o. Àṣegbé ò sí mọ́ o, àṣepamọ́ ló kù o. Ẹ jẹ́ ká ṣe eré nítorí òní kan, nítorí ọ̀la ni. Àìláròjinlẹ̀ ó máa ń bayé ẹni jẹ́. Ká tó ṣohun kan láyé, ó yẹ kí a rò ó re. Àìláròjinlẹ̀ ó máa ń bayé ẹni jẹ́. Ká tó ṣohun kan láyé, ó yẹ kí a rò ó re. Àròjinlẹ̀ ló dá o ká tó gbé pèsè kankan láyé. Àròjinlẹ̀ ló dá ká tó wà kan sẹ́nikẹ́ni. Àròjinlẹ̀ ló dá o ká tó gbé pèsè kankan láyé. Àròjinlẹ̀ ló dá ká tó wà kan sẹ́nikẹ́ni. Ohun tá ò bá rò dáadáa, ó lè kó bá ayé ẹni. Ohun tá ò bá rò dáadáa, ó lè kó bá ayé ẹni. Ẹ jẹ́ kí a rò ó re, ẹ jẹ́ kí a rò ó re. Kó tó dáwọ́ lé re, ẹ jẹ́ kí a rò ó re.